Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Nílàdẹ̀rí, àwọn ọmọ olórin ti sọ pé mẹ́nímẹ́ní wèrè pọ̀ ńlẹ̀, mẹ́nímẹ́ní wèrè sì ń bọ̀. Ẹnìkan ló sun Kùránì ná ńlá ń pariwo ńgbà ẹnìkan jáde ń sìn àti Kùránì àti Bíbélì àtọkùn ẹ̀fá ọ̀sánà sí gbogbo ẹ̀, mẹ́nímẹ́ní wèrè sì tó ń bọ̀ lẹ́yìn.
Bàbá wa àgbà Akéwùgbà Gold, ẹ dákun, ẹ kọ́kọ́ sálámù sí gbogbo jàmá mùsùlùmí lápapọ̀ sà.
Mo fi orúkọ bàbá wọba ìlú Ìlọrin, mo fi kí gbogbo wa tá a jẹ́ mùsùlùmí. Ọlọ́run kó ṣe àlékún ìdáyà, àlékún ìfọ̀kànbalẹ̀ fáwa mùsùlùmí.
Àmín ya Allah. Bàbá wa àgbà Akéwùgbà Gold, lérí case tí ń bẹ níta tí gbogbo kálukú wa tá à ń gbọ́ lọ́tún, tá à ń gbọ́ lọ́sì, kódà à ń wo àwọn èèyàn ń wo fídíò yín lọ́pọ̀lọpọ̀. Ó ní kan tẹ́ ẹ fi pèpè sí peace pé ẹ jẹ́ káwọn mùsùlùmí, ẹ jẹ́ á ṣọ̀kan, ẹ jẹ́ á dúró lérí ẹyọ kan, ẹ jẹ́ á ṣègbè, ẹ jẹ́ á ṣàwo. Bàbá, kí ni àríwòye yín àti ojú wo lẹ fi wo case tí ń lọ yìí lérí ọ̀rọ̀ ẹrú Ọlọ́run tí ń bẹ ní
Ẹni tó bá ní àǹfààní kan tèmi ní tọ́pọ̀lọpọ̀ ò ní, yóò mọ̀ yìí pé case tí ó change gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá lọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. Ẹ rí i pé mo láǹfààní láti gba mọ̀mọ́ arákùnrin yìí lálejò àtàwọn ẹbí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀ sà.
Mo láǹfààní láti gbà wọ́n lálejò. Mo mọ tí ń ṣẹlẹ̀, mo mọ tó lé ọmọ yìí débi tó ń ṣe yìí, mo mọ táwọn tí wọ́n ń sọ pé kò gbọ́dọ̀ túbá, kò gbọ́dọ̀ bẹ̀bẹ̀, mo mọ tí wọ́n ń gain tí mi ní sọ jáde. Mo wá mọ̀ wípé ó súnmọ́ kí arákùnrin yìí kó wá padà gba Islam. Ó súnmọ́ bẹ́ẹ̀.
Ẹ mọ̀ pé arákùnrin yìí ó súnmọ́ kó padà gba Islam.
Ó súnmọ́ Kó padà gba Islam.
Ọ̀rọ̀ ọ̀hún ẹ ti kọ́dà.
Sẹ́rí ìṣòro tí arákùnrin yìí ní, ó ń bẹ pẹ̀lú majority ọ̀dọ́ mùsùlùmí.
Underline word ni sà. Yes sir.
Kí ni ìṣòro? Ìṣòro àìríjẹ àìrímu tó bá wà nínú ayé ènìyàn, káàdàl fọ́kúrò à ń yẹ kú nà kó fọ̀rọ̀. Ẹ rí i pé ẹwà àtijọ́ tá nàbì ti sọ̀rọ̀ yẹn, society wa ni kọ́lọ̀ ń bá wa tún ṣe, orílẹ̀-èdè wa ni kọ́lọ̀ ń bá wa tún ṣe. Tẹ́nìkan bá ti dá múnáhàjù kan sílẹ̀, tí ò bá ti tètè rẹ́ni stop ẹ̀, àwọn èèyàn máa follow ẹ̀ ni. Ẹni ó kọ́kọ́ dá múnáhàjù yẹn sílẹ̀ lé tó pera ẹ̀ ní mùsùlùmí, tẹ́ bá lọ wò gbogbo orúkọ bú tó pe àwọn àfa àpáta ńlọmọ yẹn ń tẹ̀lé ní kọ̀ọ̀kan tí ò change ẹ̀. So tá a bá ń sọ wípé ìṣòro Islam, ìṣòro Islam, ọmọ yìí kéré ní ìṣòro Islam. Olórí ìṣòro Islam láti mú yẹn.
Olórí ìṣòro Islam.
Wàláyò láti mú. Ó ti jẹun, ó ti yó lára àwọn àfa.
Tó ti bàlú kọjá.
Ẹlòmíín lọ bó káàdì tó fi make owó, ẹlòmíín lu àwọn èèyàn ní jìbìtì tó fi make owó, ẹlòmíín gbá àwọn èèyàn lórí Yahoo tó fi make owó. Àwọn àfáà tí wọ́n wá ń gbà yàn lẹ̀ ló ń wá bó káàdì lórí everybody.
Ó fún kálukú tajà.
Ó fún kálukú tajà ni. Ó tajà tán ló wá sọ pé òun fẹ́ withdraw. Kò dẹ̀ withdraw torí trip kan yìí tó lè.
Trip kèé tó lè.
Trip kan yìí tó lè. Ńjọ́ ọwọ́ bá ńjọ́ bá ti tún sáfẹ́rẹ́, ó lè ó tán rántí iṣẹ́ tí ń ṣe bọ̀ látẹ̀yìn. So mo nígbàgbọ́ yìí pé ó ṣeé ṣe kí ọmọ yìí ó súnmọ́ kó gba Islam pẹ̀lú gbogbo ohun tí mo gbọ́ lẹ́nu ya. Akọ́mọ ní kéwú nìyá rẹ̀ o, akọ́mọ ní kéwú nìyá rẹ̀ o. Kódà ìyá ẹ̀ sọ fún mi pé òun lòún kọ́ bàbá ẹ̀ ní kéwú. Senior ni màmá jẹ́, senior ni màmá jẹ́ fún bàbá ẹ̀ nílé kéwú. Ilé ẹ̀kọ́ ni wọ́n ti pàdé. So ó súnmọ́ tá a bá Quran sọ yìí pé la taqnatu min rahmatillah. Sayyidina Umar, gbogbo wa la ti rántí ìtàn bó ṣe lọ lu àbúrò rẹ̀ obìnrin nítorí pé gbọ́ tí ń ka Quran, bó ṣe lù nílùkulù tó fàṣọ yamọ́ lára pé òun ka Quran, níbi tí ń bínú Islam dé, tí ń bínú ànábì dé. Òun ló wá padà wá di ọ̀kan náà àwọn humara, ló di ọ̀kan náà àwọn khulafa arashidin. So la taqnatu min rahmatillah. Bákan náà, hadith ànábì dẹ̀ sọ fún wa yìí pé habib habibaka aw nama aza an yakuna baghidaka yawma ma. Tó bá bínú sí yàn, bínú sí níbà, ó lè dọ̀rẹ́ rẹ lọ́la o. Tó bá ń fẹ́ yàn léni, fẹ́ràn rẹ̀ mọ́ níbà, ó lè dọ̀tá rẹ lọ́la o. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Ẹ dákun, síwájú kó tó di pé ẹ máa lọ, ẹlòmíràn máa wò ó pé bàbá Akéwùgbà Gold nílọrin, bó ló ti jẹ́, ọ̀nà wo ni wọ́n gbé gbà? Bàbá, kí ni tó dà wá papọ̀ tó fi wá mú yín délẹ̀ yìí?
Ah, Islam ló dà wá pọ̀.
Tá a bá mo sọ bí lecture mi kan tí mo ṣe kọjá pé tí wọn bá jẹ́ àfáà nílẹ̀ Yorùbá tó bá ń pè tí lọrin báwo, tí ò bá gbà lọrin lálọ yóò gbà lábọ̀. Kò necessary kó kéwú ní ìlú Ìlọrin, kódà bí ò kéwú ìlú Ìlọrin, gbogbo ibi tí ó ti pọ́n òun ó lè kéwú ẹ̀ yóò pàdé ọmọ Ìlọrin. So ìlú tí ò ṣe é fojú rénà lórí ọ̀rọ̀ Islam ó ní tá a bá dẹ̀ wò lọ, ìlú yìí ní ìlú kan tó jẹ́ pé ó wà pẹ̀lú àwọn north, ó wà pẹ̀lú àwọn south, south west, àárín méjì ló wà. Tẹ́ bá dẹ̀ rántí baba Sheikh Adam Abdallah Al-Ilory rahimahullah rahmatan, níbi mauludi baba wa jẹta, baba wọba lọrin ìjẹta, tẹ́ bá rántí orin tí wọ́n kun níbẹ̀ níjọ́ yẹn, tẹ́ fi mọ̀ yí pé ìlú yìí bó ṣe wà fún Àrèwá ló wà fúnlẹ̀ Yorùbá, pàápàá jùlọ àwa tá à ń gbé ìlú Ìlọrin, 90% wa Yorùbá ni wá. Gbogbo èèyàn jagun gbalẹ̀ ní látijọ́ aláyé bá ti gba yẹn náà, bá sì ti jagun gbà, ó ti di tiẹ̀ náà nu. Tẹ́ bá lọ wo bàbá wa ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ orin yẹn, àmọ́ láyà dàlẹ́ kọ̀rìnà ènìyàn abúná Muhammadin àmìrà Ìlọrin tìbùtà àṣìlá ń wà máa. Kí mọ́ bá gbàsìkò ẹ wá lọ wò parí orin yẹn, mo jà dídùdí nílà ìfẹ́ àrídìyà. Ilẹ̀ bo ni bàbá wa Ádámọ̀ sọ pé bàbá wa ọba Ìlọrin tí ń ṣe ń tí mujadada Islam fi ardi Yorùbá. Idan gbogbo wa Yorùbá ni wa, gbogbo wa tán wá láǹfààní pé òkè ọ̀yà tán ni wa. Gbogbo àwọn orílẹ̀-èdè pọ̀ bẹ́ẹ̀ láyé tó jẹ́ pé wọ́n á bọ́ sáàrin méjì tí kì í dẹ̀ dìjà. Ìlú Ìlọrin ò complain pé bàbá wa ọba Ìlọrin fara ni òun. Bàbá wa Ìlọrin ò complain, wọn complain pé àwọn ọmọ Ìlọrin wọn gbọ́rọ̀ sáwọn lẹ́nu. Kí ni tara àtà láti fẹ́ wá dá wàhálà sílẹ̀? Respect tí ọmọ Ìlọrin dẹ̀ ní fún bàbá wa ọba Ìlọrin, ó lójú ìlú tí wọ́n nírú respect bẹ́ẹ̀ fọba wọn lẹ̀ Yorùbá yòókù. So ká jẹ́ kálàáfíà ó jọba. Tán bá tiẹ̀ fẹ́ claim nǹkan kan, ilẹ̀ Yorùbá yòókù ló yẹ ká máa gbé Ìlọrin mọ́ra pé nǹkan kan náà ni wá, nǹkan kan náà ni wá, ká máa fìfẹ́ hàn wọ́n, káwọn náà máa fìfẹ́ hàn lẹ́ Yorùbá. Díẹ̀ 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 á wàá padà gbà wípé ah, kí ló dé táwọn kan ń bẹ ní north, táwọn ń bẹ ní south west, nǹkan kan náà ni wá, láì ní tọ́ọ̀chì bàbá wọba Ìlọrin, torí àwọn lọ́lọ́run pè ló lórí forever. Salamu alaykum rahmatulah. Alam Bishir.
Àwọn náà ní àwọn fẹ́ kẹ́ báwọn dá kankan padà.
Abasa kama mo máa ń gbádùn wọn púpọ̀.
Wọ́n bá ọ̀kẹ́rẹ́ àti làwa.
Allah Akbar.
Bàbá, ẹ dákun, ní parí, àwọn tí wọ́n máa ń cause problem jù orí social media ni.
Bẹ́ẹ̀ni.
Pàápàá jùlọ lórí comment. Àwọn èèyàn ń comment. Ìbéèrè ọ̀rọ̀ méjì mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lé lórí sáà, lórí àwọn tí ń comment, tí wọ́n máa ń comment rubbish, number one. Number two ni pé social media yìí, ǹjẹ́ bí ó ti yẹ ká lò náà là ń lò?
Ó dijọ́ tí àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá tá a bá tó ronú pé a ti lè dá data ṣe dò ní àárọ̀ yìí.
Fúnra wa.
Àwọn tó ṣe social media, majority wọn ọ̀dọ́ lọ mọ̀, kódà àwọn ìgbà pọ́ lọ́hùn bẹ̀. Àwa dẹ̀ gorí ẹ̀, àfi ń ba yé ara wa jẹ́. Oníṣẹ̀ṣe kọ́ ní ba yé mùsùlùmí jẹ́ o, àwa mùsùlùmí gangan nìṣòro ara wa. Wọ́n máa bẹ̀rù ráwà ní àfa nígbà kan, ráwà ní lásán wọn ó sùn ẹ̀yìn. Ibà nǹkan ní dé ní àtàkà orúmọ gbogbo àwọn àfa ntí wọ́n ṣe síwájú yẹn, múná àjù táwọn gbé dání yẹn làwọn yòókù náà follow. Lèmi fi ń tẹnumọ́ pé ẹ má wo àwọn oníṣẹ̀ṣe gẹ́gẹ́ bí ìṣòro Islam o. Àwọn ọmọ mùsùlùmí tí wọ́n dá sílẹ̀ gángan gángan, àwọn ní ìṣòro Islam, torí tí wọn tá a bá fi wọ́n jófin, ẹlòmíì ò tún tẹ̀lé wọn o. Ìníladẹ̀rí àwọn ọmọ olórin ti sọ pé mẹ́nímẹ́ní wèrè pọ̀ ńlẹ̀, mẹ́nímẹ́ní wèrè sì ń bọ̀. Ẹnìkan ló sun Kùránì ná ńlá ń pariwo ńgbà ẹnìkan jáde ń sìn àti Kùránì àti Bíbélì àtọkùn ẹ̀fá ọ̀sánà sí gbogbo ẹ̀, mẹ́nímẹ́ní wèrè sì tó ń bọ̀ lẹ́yìn. Salamu alaykum rahmatulah.
Bàbá wa Akéwùgbà Gold pẹ̀lú bàbá wa Àlífà Òkútagídí, àwọn ni wọ́n ń kíra wọn tí ẹ̀ ń wò lórí móhùnmáwòrán wa yìí.
Nílẹ̀ Yorùbá bẹ̀tí mọ́tò tèmi bàjẹ́ ló jẹ́ ká mi wọ́n ti fọ́n ká gbogbo wọn ti wá pọ̀ jù látàárọ̀. Àwọn tó wá láti Lagos State, Ondo State, Àkúrẹ́, ẹ̀ no, Èkìtì, Ọ̀ṣun, Ogun State, gbogbo state mẹ́fẹ̀ẹ̀fà ńlá wà ní bíbá. Wọ́n rán yàn méjì méjì wá.
Láti wá sí kóòtù, gbogbo wọn ti wà kóòtù nígbà yìí látàárọ̀. Èmi ni mo kẹ́yìn torí mọ́tò tó yọ wọn lọ́nà. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ bá a ṣe ṣéwù lẹ́ẹ̀mẹ́ta fún bàbá wọn.
Ṣéwù ṣéwù.
Àwọn náà wá láti wá pè solidarity, kádẹ̀ wá tún sọ fún yín pé Ọlọ́run bẹ lẹ́yìn. Ọlọ́run ó wá gbàdúrà yín délé àṣeyọrí tó ga jù ọmọ yìí gba Islam. Olórí àṣeyọrí nù ó gbà padà. Ẹni pé ńgbà àkọ́kọ́ gba Islam, gbogbo ariwo yẹn lọlẹ̀ díẹ̀. Ní tí ó wàá bẹ́rí ariwo wo ni kó wọ́n gba Islam. Tó bá wá gba Islam tán, àwọn ọmọ wa tí wọ́n wá dá wàhálà yìí lẹ̀kọ́ lọ́wọ́ àjọwọ́ tẹ̀ wọ́n. Àwọn oníṣẹ̀ṣe ìwọ̀nba ní ẹ jẹ́ fìtínà fún wa o. Ọmọ mùsùlùmí gangan ni fìtínà Islam. Táwọn ọba dámú ní àjò yẹn lẹ̀, àwọn ò ní tẹ̀lé wa. Tí wọn bá ríra wà ní àwọn àfáà wa ń gbà kan wọn ń sáàkì. Bẹ̀tí ń gbà nìkan dé tó àtàkà orúmọ gbogbo àwọn àfáà. Òní wa ń sọ pé òun rówó ilé tí òkan tí kò ń kọ́, mọ́tò tí wọ́n yà lò lẹ́kọ̀ọ́ tí ń kò ní, tí ń wọ́nà àti mórí bọ́. Kò dẹ̀ lè mórí bọ́ pẹ̀lú yọ̀dà wọn. Sọ bàbá wa, mo dúpẹ́, mo kì í púpọ̀. Bí bàbá tàná sí rí, bàbá tòní náà rí. Ọlọ́run ò ní gbà bẹ́ẹ̀ lọ́wọ́ yín. Ọlọ́run ò ní gbà bẹ́ẹ̀ lọ́wọ́ yín o. Ọlọ́run ò ní gbà bẹ́ẹ̀ lọ́wọ́ yín o. Ọlọ́run san yín lẹ́san dáadáa. Á jèrè ẹ̀ láyé, á jèrè ẹ̀ lálùjánnà. Ẹni tí ò jagun ẹ̀sìn kò ní jèrè ọ̀rọ̀ lára wa. Bó ṣe ṣe tọ́lọ́run tó kí ló mú bọ̀, Ọlọ́run ní ṣe ládàá. Wàlà hawla wàlà quwwata illa. Suratu Ikhlas kan fún gbogbo àwọn àfáà wa tí wọ́n ti bọ́ sọ́dọ̀ Ọlọ́run àtàwọn tó ń bẹ láyé. Ọlọ́run yọ́nú sáwọn tí wọ́n ti lọ lọ́ra ẹ̀mí àwọn tó ń bẹ láyé. Bisimilahi rahman rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Ayyakumullah. Mo ń lọ sọ́dọ̀ bàbá ń Bariga. Èmi àti àfáà máa ń sọ̀rọ̀.
Kó kalẹ̀ ni àwọn ọmọ bá ṣe case rẹ lọ. Torí pé gbogbo tó lò ó béèrè, kóòtù ni ó ti béèrè rẹ̀. Torí kóòtù ò ní fẹ́ kẹ́ ẹ waste time àwọn. Tó bá sọ, á sọ lé. Tó kóòtù wa sọ pé ẹ ti sọ wípé a lágbára láti gbọ́ case. Tá a bá lágbára láti gbọ́ case yìí, òun la gbọ́dọ̀ kọ́kọ́ yanjú. Ṣé alágbára, a lágbára? Nígbà tí ẹ ti gbé yìí wá, ìyẹn la gbọ́dọ̀ kọ́kọ́ yanjú ná. Tá a bá yanjú yìí tán, a ṣẹ̀ wá lọ bí sọ́ba kan, bóyá fẹ́ ṣe bail, bóyá fẹ́ mọ̀ ṣẹjọ́ lọ. So kóòtù ni ó, àwọn ni ó decide bóyá àwọn lágbára àti gbọ́ àbí àti má gbọ́. But lórí pé kóòtù lágbára àbí ò lágbára, nígbà tí kóòtù ti fún wọn ṣẹ́ṣe, bí èwo lẹ fẹ́ ṣe, tẹ́ bá fẹ́ lọ bẹ̀ ń, a jẹ́ pé ẹ withdraw preliminary objection tẹ́ file. Pé àmọ́ kóòtù wa láwọn ó fún wọn ní ìṣẹ́jú 10 kí wọ́n fi lọ rò ó, kí wọ́n lọ tonú ilé wọn. Èwo lẹ fẹ́ ṣe, ṣe withdraw ni àbí ẹ mọ̀ bá ọ̀rọ̀ pé kóòtù ní agbára láti gbọ́ lọ.
Ẹ mọ̀ bá yín lọ.
So nígbà tá a wọlé padà, wọ́n láwọn fẹ́ mọ̀ bá a lọ pé àwọn ò withdraw mọ́. Torí ìmọ̀ náà bá láwọn withdraw, ó tún níbi táwa tún ti dúró dè wọ́n.
Ẹ gbé Ọlọ́run tóbi jẹ bẹ́ẹ̀.
Ẹ má sọ bí tá a ti dúró dè wọ́n.
Àwọn ò ní sọ. Àwọn kò fẹ́ kí wọ́n sọ lórí afẹ́fẹ́.
Ìtàgbàlagbà fi jẹ̀kọ.
Abẹ́ ìwé ló wà, bàbá.
So tí wọ́n bá láwọn withdraw náà ni, a tún yọ sí wọn bò mí.
Inshallah.
Inshallah. So nígbà wọ́n sì láwọn, àwọn sì ná láti lọ, òun ni gbogbo àwíjàre tá a sọ. Nígbà tí a ti kọ́ kalẹ̀, a ti kọ́ pé kóòtù ọkàn lọ kà á ni, kì í ṣe pé ìtààmú á sì bo wákàtí kan. So gbogbo ohun tèmi lò, èmi ò rò pé mo lò tó ṣẹ́jú 10 gan tí mo fi sọ̀rọ̀. So ní kóòtù fi wá fún wa ní Monday tó ń bọ̀ láti fi sọ àbájáde titi wọn. Sáwọn lágbára láti gbọ́ case yìí, àbáwọn ò lágbára láti gbọ́. Because nínú àwọn nǹkan tó jẹyọ, òun ni pé case kankan náà ni. Àwa sì sọ fún kóòtù pé kódà tó bá tiẹ̀ jẹ́ pé nǹkan kan náà níṣẹ́, èyí tó bá ti jẹ́ àkọ́kọ́ òun ni ó dúró, ẹlẹ́ẹ̀kejì òun ni ó wò ó. So nígbà tí ì ṣe pé kóòtù yìí ni méjèèjì wà, tó bóyá ẹ wá lè fagilé kóòtù tó, case tó wà ní kóòtù míì, àbí ẹ lágbára rẹ, ẹ̀yin náà lọ decide rẹ̀ fúnra yín. So kóòtù ni ó decide yìí hùn. Gbé so tí wọ́n lágbára láti wá wọ́gi lé case kan tó wà níbì kan, lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá ti rí i pé àwa lágbára láti gbọ́. So táwa ń fẹ́, kódà tí wọ́n bá tún wá láwọn tó ń lọ sọ́hùn, á tún tẹ̀lé wọn lọ síbẹ̀ náà. Salamu alaikum wa rahmatullahi.
Ẹ dákun, ní ìparí sà, ẹ ti sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan nísìn, ṣùgbọ́n mo kàn fẹ́ kẹ́ ẹ kàn rọra yán pé àwọn kan sọ pé kóòtù, ẹnìkan nínú àwọn tí wọ́n ń pera ní activist àbí kí náà ń pè wọ́n, Ó ní kóòtù náà gbé ta Ọlọ́run lọ, ó ní kangaroo.
Ní Kangaroo ni. Sọ́ọ̀rì láti sọ pé olódo ni. Mi ò sọ́ọ̀rì láti sọ pé olódo ni.
Lẹ́yìn tó sọ bẹ́ẹ̀.
Lẹ́ni tó sọ bẹ́ẹ̀. Èmi ò sí challenge rẹ̀. Mo ní ẹsẹ̀ ẹni rẹ̀ tó fi ń brag wọn kí wọ́n máa bọ̀ wá, wọ́n jọ máa bọ̀ wá, á wà á kọ́ wọn nílọ̀ nílọrin ni. Lẹ́yìn pé òun gan fúnra rẹ̀ ọlọ́ ẹ̀wọ̀n nílọrin, á tún wá kó àti ẹsẹ̀ ẹni rẹ̀ nílọ̀.
Ní kúkúrú, bàbá wa Mẹ́mọ́sà, PRO Markaz, Wọ́n bá àṣàdúrà fún PRO Markaz.
Ọlọ́run kọjá ayọ̀. Barrister. Torí wọ́n ní lọ́wọ́, wọ́n ní barrister ti jẹun látàárọ̀.
Oní tiẹ̀ Monday.
Àti bàbá Mufti àti bàbá wa ọlọ́lá wa ọba Ìlọrin àti bàbá wa Halifatu, gbogbo àwọn àlífà wa lápapọ̀, bàbá wa Halifatu Àdàbíyà, gbogbo àwọn àfáà mẹ́mọ́sà, gbogbo àwọn bàbá alágbàjì, Àgbàjìdòmọ̀, gbogbo àgbàlagbà látòkè àfi bẹ́ẹ̀ lọ́n fẹ́yìn lọ́ọ̀yà wa.
Bàbá Mudiru Markaz.
Ọlọ́run dákun má tẹ̀yìn.
Àmín.
Ọlọ́run má dààmú yín.
Àmín.
Lọ́wọ́ ìyàwó àtẹ̀jẹ́ mùsùlùmí.
Àmín.
Mo tẹ bá rò lé yín láburú, àwọn ni wọ́n jẹ.
Àmín.
Wàlá kúlàmá àwòkọ́dù náírà.
Lil-harbi atba'aha Allah.
Wà iná júdànà.
Lahumul ghalibuna.
Wà iná júdànà.
Lahumul ghalibuna.
Wà iná júdànà.
Lahumul ghalibuna.
Láti àdá lódìdí.
Tabbat yada abi lahabin wa tabba. Ma aghna anhu maluhu wa ma kasaba. Sayasla naran dhata lahabin wa imra'atuhu hammalata al-hatabi.
Kìámà gbogbo tí ń dá wàhálà alẹ́ yìí, ahọ́n náà lọ́mọ bí. Gbogbo tí ń kálukú lọ lọ́tún ló sì, ahọ́n náà lọ́mọ bí. Islam pàtàkì kásàpọ́nlé ìjọmọlúàbí. Ó dépò pé àná Muhammad sọ fún wa wípé man kutila duna irdihi fahuwa shahidun. Ẹni tí ẹ̀mí ẹ̀ bá bọ́ lórí wípé àyè má bà mí ló kọjá ẹ̀, mo ṣe wàhálà lórí ó kọ ni, bẹ́ẹ̀ mi ẹ̀ bá bọ́ lórí ẹ̀, kọ́ fọkànbalẹ̀ pé àlìjánnà ni ó já sí fún un. Ká lè mọ bí Islam ti bùkátà orúkọ. Káwárẹ́ nìkan kọ́ máa fi ó kọ tí èèyàn fi àìmọ̀ àwọn tí wọ́n ṣe wàhálà láìmọye ọdún kọ́ máa fi ṣeré, kéèyàn máa fẹ́ fa wàhálà lórí ẹ̀ pé ẹ̀kọ́ tí Islam kọ́ wa ni pé àlàáfíà ni kí a máa fi bára wa gbé. Ọdẹ ẹja ẹ wá bá wa yanjú ẹ̀. Kí ló rí tó fi fẹ́ ba ń tí Ọlọ́run tún ṣe lára mi jẹ́? Èmi ò rò pé léyìí ní láì fi kankan nu. Kò dẹ̀ sí ẹ̀sìn kan tó lè fààyè gba kẹ́nìkan ba orúkọ yẹn jẹ́. Ntọ́wà mẹ́rin nìyí. Ẹ dákun, gbogbo àwa náà tá a máa wá sọ lórí irú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí ó bí àlàáfíà, ẹ já display beauty Islam. Irú ntọ́lọ́ ń ṣe lórí ọ̀rọ̀ ìyá alálùkùránì nísìn, Ọlọ́run lè ṣe níbi èyí tá à ń lọ yìí náà, tá a sì ràn kan kọ́lọ́run ṣe bẹ́ẹ̀. Bọ̀ táwọn kankan bá tí wọ́n ń lọ, ó lè fa kí ẹ̀mí ọmọ fẹ́ rọ̀ mọ́ irun tí aràn kan nì. Gbogbo àná ká mọ̀ tá a mọ̀ wí, ká mọ̀ tí a mọ̀ sọ, ká mọ̀ tí a mọ̀ ṣe, ká kún fún bẹ́ẹ̀ lọ́hùn. Kò sẹ́ni tí àpadà síbò jùlọ nínú tí mo fẹ́ ká mú bẹ́ẹ̀ nìyẹn. Ẹni tí wọ́n bí sínú Islam, tó bàbá rẹ̀ jẹ́ muazin, tí ìyá rẹ̀ jẹ́ alájà, tọ́lọ̀ wá sọ̀rọ̀ rẹ̀ báyìí, kí la mọ̀ tọ́lọ̀ lè ṣe fáwa náà? Bọ́lọ̀ bá fàdánwò kẹ́nìkan, kéèyàn má fi yọ. Ká bẹ lọ́run fún káwa náà bẹ lọ́run pé ọlọ́mọdé àpàdà síbọ̀ tọ́ sí wa. Gbogbo ẹ̀yàn wọn ya mùsùlùmí tẹ̀ ń wò mí, tẹ̀ ń gbọ́ mi, gbogbo mi kálukú wa wà àpàdà síbọ̀ àtìgbà ọlọ́mọdé tọ́ sí wa. Gbogbo àwọn ọmọ ìyá wa táwọn wọn pé wọ́n kùnà, táwọn rò pé àwọn wà lórí ọ̀nà, ọlọ́mọ sábà àfòdodo hàn wá, wáyé kí wọ́n láǹfààní àti lè tẹ̀lé òdodo, máa yá padà síbò tọ́ sáwa náà. Akí gbogbo àjàmọ́ pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Èsì àbájáde tó ṣẹlẹ̀ ní kóòtù lénìí òun ní pé gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé èní yìí tí wọ́n adjourn case fún òun ni láti gbọ́ preliminary objection, ìyẹn PO tí àwọn first defendant counsel tí wọ́n file. So gbàtà dẹ̀ dé court lénìí, àwọn lọ́ọ̀yà tó jẹ́ lọ́ọ̀yà complainant, àwọn we were 20 in number. Àwọn lọ́ọ̀yà tó represent complainant a jẹ́ 20, tí ẹni tó dẹ̀ lead wa tí wọ́n jẹ́ lọ́ọ̀yà US Imam, àwọn ni wọ́n lead wa lẹ́nu. So lẹ́yìn ìgbà yẹn ni first defendant counsel, àwọn náà announce appearance wọn, followed by second defendant counsel. Meanwhile, first defendant counsel tí wọ́n announce appearance wọn, àwọn jẹ́ wọ́n announce appearance wọn pẹ̀lú àwọn méjì kan náà fi jẹ́ mẹ́ta.
Àwọn tó wá represent second defendant tí wọ́n jẹ́ bàbá Tèdè, àwọn ni Alhaji Adégòkè. So bí lẹ́yìn ìgbà tó wọ́n announce appearance, lọ́ọ̀yà first defendant àwọn wá dìde, tí wọ́n jẹ́ MK Ògèlè. Àwọn wá dìde, wọ́n wá ní àwọn fẹ́ kí kóòtù kí wọ́n arraign Ta lọ́lọ́run, then kí wọ́n fún ní kí wọ́n gbọ́ plea ẹ̀, wípé kí wọ́n take plea ẹ̀. So ìgbà tí wọ́n sọ yẹn, kóòtù wá jẹ́ kó yé wọn pé as it is, nǹkan tó wà níwájú àwọn presently òun ni ọ̀rọ̀ preliminary objection, kì í ṣọ̀rọ̀ arraignment làwọn adjourn case yìí fún nbẹ. So èwo ni wọ́n fẹ́ nínú méjèèjì? Ṣé wọ́n fẹ́ káwọn arraign ẹ̀ ní kí wọ́n withdraw preliminary objection wọn, àbí kí wọ́n go on pẹ̀lú preliminary objection wọn, kó ṣẹ̀ṣẹ̀ wá wá arraign ẹ̀ proper after tí court bá determine issue of jurisdiction? Because jurisdiction PO tó file, wọ́n fi ń challenge jurisdiction court, wípé bóyá court ò ní agbára láti gbọ́ case yẹn on the grounds of pé a ti abuse the court process. So court wá ní ẹ̀yin tẹ́ ti allege court pé court ò lágbára láti gbọ́ case yìí, substantial case, how come tẹ́ wá ń béèrè, tẹ́ ń seek fún indulgence court wípé kí court jẹ́ kí wọ́n arraign Ta lọ́lọ́run àti bàbá Tèdè, then kí wọ́n wá take plea ẹ̀? So ẹ ti already tie hands court already. So ó gbà tẹ́ bá tie ẹ̀, the only way tí court lè fi arraign ẹ̀ òun ni kí ẹ untie ọwọ́, kẹ untie hand the court, and the only way to do that is for them to withdraw their preliminary objection. So court wá fún wọn ní choice pé you can decide whichever one you want, but at the end of the day, lawyer Ta lọ́lọ́run, first defendant, tó padà sọ pé àwọn fẹ́ withdraw preliminary objection wọn. Immediately tó ń sọ ní àwọn lọ́ọ̀yà tó ń jọ wá làwọn tí ń ṣẹ́ wọn lè kan náà pé, "Ah, aláyé, kí ló fẹ́ fa gbélé náà? Ah, ẹ ṣe máa sọ pé ẹ fẹ́ withdraw? Ah, ẹ má withdraw náà, kíní kan, ah, ẹ lè withdraw." So court wá observe pé ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa fa argument láàárín wọn, and if care is not taken, there is possibility ká má tiẹ̀ lè ṣe nǹkan kan lé ní mọ́. So court wá ní òun òkè, nígbà tọ́rọ̀ ti rí báyìí, òun máa fún yín ní 15 to 20 minutes láti lè fi iron things out, kẹ́ fi put house yín in order. Àwọn máa lọ fún recess. Court wá rise, náà fi wá lọ fún recess. So ìgbà tí wọ́n máa dé padà after 25 minutes, so wọ́n sọ fún court pé àwọn ti conclude wípé àwọn fẹ́ go on pẹ̀lú preliminary objection táwọn file. Court wá ní, "No problem, since you are ready to go on with the PO, then go on, then ẹ proceed." So wọ́n dẹ̀ move preliminary objection wọn, application wọn, wọ́n move preliminary objection wọn, wọ́n address court. Then later, second defendant counsel tó jẹ́ ti lọ́ọ̀yà bàbá Tèdè, àwọn jẹ́ kí kóòtù mọ̀ pé as far as is concerned, àwọn believe pé kóòtù ní jurisdiction, kóòtù ní power láti gbọ́ case yẹn, nígbà àwọn ò ní any issue pẹ̀lú yẹn. So ó shift sí ọ̀dọ̀ tiwa láti pé ká reply, ká react sí counter sí preliminary objection tó file. So àwa náà dẹ̀ ti already file counter affidavit láti fi response sí nǹkan tí wọ́n file. So leading counsel wa, wọ́n address court in respect of our counter affidavit àti written address wa. So wọ́n dẹ̀ adumbrate, wọ́n cite àwọn authority kọ̀ọ̀kan again láti fi buttress point wa, láti fi substantiate àwọn position wa. So after that, so kò sí kan tí ó kàn mọ́ ju pé kóòtù ní àwọn ò lè give ruling immediately, and the best for them is for us to take another date. Ordinarily, kò wà convenient for court because the court only sits on Monday and Wednesday. So for that reason, court ní in the interest of justice, because justice is not meant for one person and justice is not a one-way traffic, it's a three-way traffic. So It's better the justice is for the complainant, is for the defendant, and is for the community or society at large, the state. So that's why tí court fi ní okay, in the interest of justice, so àwọn ò fún wọn ní Monday date tí ò ní jìn rárá, léyìí tó túmọ̀ sí pé ìjọ 8 sísìn ni wọ́n máa padà wá láti wá gbọ́ ruling court, bóyá kóòtù ní kóòtù máa rule nípa àwọn ní jurisdiction àbí àwọn ò ní jurisdiction, wípé tó bá dijọ́ Monday kí gbogbo á tó padà wá sí court. So ìyí tó ṣẹlẹ̀ lẹ́yìn ní court nìyẹn.
Fún ìdí èyí ní títí dìsín, wọn ò sì tí gbàgbọ́ náà pé kóòtù ṣe arúmọjẹ láwọn lọ́ọ̀yà wọn.
Ah, àwọn lọ́ọ̀yà wọn ti mọ̀ pé kóòtù ń ṣe arúmọjẹ. Ní tó fi lè mú lọ́ọ̀yà second defendant tó fi sọ pé òun believe pé kóòtù ní power, ó ní jurisdiction láti gbọ́ case yẹn, definitely àwọn náà ti ṣe research, wọ́n ti ṣe assignment lábẹ́lẹ̀, wọ́n ti padà discover pé ah, kóòtù yìí o, kóòtù tó lágbára ni o, because it's not just ordinary area court. I'm sorry to use that word, because to them wọ́n máa wò pé ordinary area court kan ẹ̀kíní kan. Even area court ó ní jurisdiction, ká tó wá sọ upper area court. Upper area court tí ò ń ṣe adájọ́ kan lójókòó, adájọ́ méjì, tó jẹ́ pé kóòtù upper area court ń gbọ́ appeal láti area court, tó jẹ́ pé power in terms of hierarchy, upper area court ó ní hierarchy, ó wà powerful, ó ní unlimited jurisdiction gẹ́gẹ́ bá a sọ sẹ́yìn wá láti gbọ́ any case apart from issue of murder, àwọn capital offences. Ṣó yé báyẹn? So ó ti wà glaring sí everybody àtàwọn lọ́ọ̀yà, everybody, pé kóòtù yìí o is a court of competent jurisdiction. So ọ̀la dẹ̀ ní we are coming to court ní magistrate court in respect of bail application tí wọ́n file síbẹ̀. So a fẹ́ wá lọ́la láti wá wò ká move application wa, ká move application wọn, káwa náà ká sọ̀rọ̀ nípa counter tí a file to that effect. So kí court decide lọ́la náà again bóyá wọ́n fún Ta lọ́lọ́run ní bail àbí wọn ò fún. But as far as we are concerned, àwa lọ́ọ̀yà tá a wà fún complainant, àwa mọ̀ pé by law is entitled to bail. Everything is at the discretion of the court. Tí kóòtù bá tó bá dọ̀la, tó bá ní àwọn fún ní bail, so be it. A ní any problem pẹ̀lú bail ẹ̀. So far tí case ṣì wà pending ní court, tá a dẹ̀ sì ready láti continue case until final determination of that case. So we are good to go. We don't have any problem with his bail. So bí ìyẹn ṣe jẹ́ nìyẹn.
Ẹ dákun, ìmọ̀ràn wo lẹ ní fún àwọn tó wà lórí ayélujára pẹ̀lú bó ṣe ń dá sí ọ̀rọ̀ yìí bí ṣe ń lọ?
Ìmọ̀ràn tí mo ní fún wọn, òun náà ni ìmọ̀ràn tá a ti ń fún wọn náà láti ilẹ̀. Kò síjọ́ ta wá sí court tá ní sọ pé a fún wọn nímọ̀ràn. It is left to them kí wọ́n follow ìmọ̀ràn, torí we are for peace. A dẹ̀ ní anybody sínú. Gbogbo ìjà tí àwọn complainant, àwọn client wa ń jà, ìjà ẹ̀tọ́ náà ń jà, wọn ò jìjẹ́ bí. Òun náà la ṣe sọ pé ìwọ náà fi ọ̀rọ̀ ṣírò ara ẹ wò, fi abẹ́rẹ́ gún rẹ̀ kó tó fi gún ẹlòmíì, kó wo bó ṣe rí lára. Orúkọ nǹkan tó wà very very important, tó jẹ́ pé òun gangan owó gan ò lè rà. So kéèyàn kan wá jí kó borúkọ èèyàn jẹ́, léyìí tó dẹ̀ wà rampant everywhere, social media here and there, àwọn èèyàn ò ká kún anything. Wọ́n ti rí as normal lifestyle pé kí ló wà ń bẹ̀ náà, mo kàn lè bú anybody, mo lè ṣe ba èèyàn kan lórúkọ jẹ́, kò concern mi. Àwọn míì tiẹ̀ tún máa ń make reference sí pé ẹ ṣebí president àwọn ti bu rí, àwọn ti ṣe kinní rí, àwọn míì á ní governor kan, àwọn míì ò ní. It is a matter of choice. Ìtí lágbájá A lè gbà, B lè má lè gbà. Tó bá bú bàbá A, tó bá bàbá A jẹ́, tó bá bàbá A jẹ́, tó sọ pé nǹkan báyìí ni bàbá ẹ̀ ọmọ àlè ni, A lè rí àsí pé kóun kàn overlook ẹ̀, kóun condone ẹ̀. Tó ẹ bá ṣe the same thing fún B, B lè rí àsí pé nǹkan tó yẹ kóun follow, kóun take legal action fún. So for the fact pé àwọn kan wọ́n ti bà wọ́n lórúkọ jẹ́ rí, Tó jẹ́ public figure tí wọn ò react, tí wọn ò arrest, tí wọn ò prosecute anybody, does not mean pé tẹ́ bá ṣe fún ẹlòmíì, ẹlòmíì yẹn òun náà gbúdọ̀ follow suit pé torí àwọn kan ti waive ẹ̀ rí, kóun náà wá waive ẹ̀. Ìrìn ọ̀rọ̀ ká wa lára ju ara wa lọ. Orúkọ wa ó pàtàkì sí wa ju ara wa lọ. Wọ́n lè bú ọ̀rọ̀ ń dún ẹlòmíì, ẹ lè bú bàbá ẹlòmíì, ẹ lè ná máa lè lẹ́lòmíì, ẹ lè ní ẹlòmíì ò ń dún ọ̀ràn. Ẹlòmíì ò dẹ̀ value orúkọ ẹ̀, kò value tẹbí ẹ̀, kò value tara ẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá value orúkọ ẹ̀, tó value ti ìjẹ́ nìyẹn, ẹ lè ní kókò fọwọ́ lẹ́rán báyìí, kán ba orúkọ ẹ̀ jẹ́, kán attack personality ẹ̀, kán assassinate character ẹ̀, kẹ́ wá ní kó dákẹ́. So ọ̀rọ̀ máa ń dùn wá jura wa lọ. Bọ́n bá bú president tí ò bá sọ̀rọ̀, ó lè ní reason tí president ò fi sọ̀rọ̀. Tí wọ́n bá ba president ló kọjá àbí governor tí ò bá wí nǹkan kan, ó lè ní reason tí ò fi wí nǹkan kan. So ìyẹn ò wá mean pé anybody ni ò lè sọ̀rọ̀ tí wọ́n bá bà lórúkọ jẹ́. Ìyẹn ò mean pé anybody ni ò wá ní right lábẹ́ òfin láti sue fún action, civil or criminal action against ẹni tó bà lórúkọ jẹ́. So ẹ jẹ́ ká get it right. Èébú ó yàtọ̀ sí ìbanilórúkọ jẹ́. Orí ò pé, ó ya wèrè ní ọmọ ẹ, kò ní dáa fún ẹ, ìrún èébú ni. It's just a vulgar abuse. Tó bá ti ní pé bàbá yìí ó ní òòṣà nílé tó ń bọ, lágbájá ó jalè, lágbájá armed robber ni, lágbájá ó rape, lágbájá ó ṣe gbá, àwọn nǹkan báyẹn tó lè tarnish ìjọmọlúàbí image èèyàn, ìbanilórúkọjẹ́ nìyẹn. So ó yàtọ̀ sí ordinary orí ò pé, orí ò pé, ó ya wèrè. Even ọmọ àlè tá a fi ń ṣeré, defamation ni. Tó bá yẹ pé o bá mean ẹ̀, tó jẹ́ pé ibi tó ti sọ, ibi tó ti ní weight ni, tó ní lágbájá yìí ọmọ yín, gbogbo àwọn ọmọ tẹ kú bí fún bàbá lágbájá, ìbọn màlè gbogbo wọn ṣe bá àmọ́ tán wọn. Ọ̀rọ̀ tó rọ aṣọ yẹn, ó ti bà á lórúkọ jẹ́, ó ti allege pé ọmọ àlè ni ó bí fún ọkọ ẹ̀, kọ́kọ́ ẹ̀ yẹ kí ni kó lẹ́rù ẹ̀ sí, kó kẹ́rù ẹ̀ síta, àbí kó sọ pé òun kọ́ lòun làwọn ọmọ nìyẹn. So ẹ jẹ́ kí ìmọ̀ràn mi fún gbogbo àwọn tó wà lórí social media ní nutshell ni pé ẹ jẹ́ ká máa ṣọ́ ẹnu wa, ẹ jẹ́ ká mọ̀ irú ọ̀rọ̀ tá máa sọ, ẹ jẹ́ ká mọ̀ pé bí ìwọ ṣe ní right láti sọ̀rọ̀, bẹ́ẹ̀ làwọn kan ní right láti protect orúkọ wọn àti personality wọn, làwọn náà ní right láti protect personal liberty wọn, ìjọmọlúàbí wọn. So gbogbo ẹ̀tọ́ lábẹ́ òfin tó o ní, bẹ́ẹ̀ náà làwọn kan náà ní ẹ̀tọ́ lábẹ́ òfin yẹn láti pé tó o bá sọ nǹkan kan tó against àbí tó tàbùkù wọn, àwọn náà lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti fi ọwọ́ òfin kan fi tọ̀. So gbogbo wa, ẹ jẹ́ ká máa rántí, ẹ jẹ́ kó wà at the back of our minds anytime tá a bá ń ṣe nǹkan. Ẹ jẹ́ ká máa rántí pé nǹkan tí mo fẹ́ ṣe yìí, ṣé bí mo ṣe lẹ́tọ̀ọ́ láti ṣe, ṣé bẹ́ẹ̀ làwọn kan náà ṣáwọn náà lẹ́tọ̀ọ́ pé nǹkan tí mo fẹ́ ṣe, ṣé kò ní affect interest ẹlòmíì náà? Nítorí bá ti fẹ́ ṣe tí ó affect interest ẹlòmíì, tí ó dá wàhálà bá ẹni yẹn, tí ó kó dààmú bá irú nǹkan bẹ́ẹ̀, ẹ jẹ́ ká avoid ẹ̀. Ó ti yé báyẹn, ẹ jẹ́ ká avoid ẹ̀ totally. Kò sí fundamental right tó wà absolute. Àti sọ kì í ṣe àkọ́kọ́, kì í ṣe kejì. Bó o ṣe ní right to life, ipò gbúdọ̀ gbáyé, òfin tún lànà ńlẹ̀ tí wọ́n fi lè fi deprive ẹ ní right to life, tó lè fi gbẹ̀mí yàn. It's not absolute. O lè sọ pé torí mo ní right to life láti gbélé ayé, kó pààyàn kó máa expect kó má pẹ́. O lè torí pé o ní right to life láti gbé ayé, kó lọ rob with arms, kó expect kíjọba máa yẹgi fún ẹ kó má pẹ́. O lè torí pé o ní right to life, kó lọ commit àwọn capital offences tó jẹ́ pé penalty ẹ̀ death by either hanging or by firing squad. Ṣe understand? So bí gbogbo ẹ̀ bó ṣe rí nìyẹn. O lè torí pé o ní right of freedom of speech, kó o rò pé àwọn kan náà ò ní right láti protect integrity àti liberty wọn. So o lè torí pé wọn náà ní freedom of religion, kó o wá máa fi religion, ẹ̀sìn tiẹ̀, activities tiẹ̀, kó o fi máa ní àwọn nǹkan lára. In as much tí religion ẹ tó permit ẹ láti ṣe ẹ̀sìn tiẹ̀, constitution tó fún ẹ ní àyè àti ṣẹ̀sìn ẹ, òun náà ló fún àwọn kan ní right pé ẹ̀sìn tí wọ́n náà ń ṣe kò gbúdọ̀ affect right ẹ̀sìn àwọn kan.
Tó bá ti ní right àti pé o fẹ́ máa ṣẹ̀sìn, kó wá torí pé you have freedom of religion, ṣe understand, kó wá sọ residential area táwọn èèyàn ń gbé, kó sọ di church, kó máa ṣe fellowship ńbẹ̀, kó wá dìde lóru ọ̀gànjọ́, kó máa gbàdúrà kíkankíkan, kó máa disturb neighbor ẹ̀ tó jẹ́ pé òru yẹn lòun fi ń sùn tiẹ̀. Ṣé àwọn pé right tí wọ́n ní tó pé o gbúdọ̀ fi ṣàdúà, tẹ́sì tẹ́ gbẹ́ ẹ láàyè pé o lè jí lóru, ẹ̀sìn tẹ́ gbẹ́ ẹ láàyè pé kò ṣàdúà, ẹ̀sìn tẹ́ gbà ẹ láàyè pé kò practice ẹ̀sìn tó bá wù ẹ́, but right ẹ ti ń affect àwọn kan níbi tí wọ́n ti ń ṣe ìṣòru àbí tí wọ́n ti ń ṣe àdúrà àbí tó náà ń ṣe èyí táwọn Muslim máa ń ṣe àsàlátù tajud. So it's applicable to everybody, be you a Muslim or Christian. Tó bá ní òun ṣẹ̀sìn, má fi ní anybody lára. Má tó pẹ́ sí gbẹ́ ẹ láàyè kó ṣe, kó dìde lóru, kó yan náfìlà, kó ṣàdúrà, kó wá dìde lóru, kó wá máa pariwo kí neighbor ẹ kó máa ríbi sùn, kó máa ṣe láìláìláìlá alágbà nǹkan, kó máa ṣe ah. Tó bá ti ń ṣe báyẹn, tó bá ti ń affect oorun neighbor ẹ, ìwọ náà nìyẹn, ẹnìyẹn ní right àti sue ẹ, torí gbogbo oníkàkù ló ní ẹ̀tọ́ lábẹ́ òfin. Bí wọ́n bá ní o lẹ́tọ̀ọ́ láti ṣe nǹkan, àwọn kan náà ní ẹ̀tọ́ ipe kan stop ẹ láti má ṣe nǹkan yẹn. So gbogbo eléyìí òun ló fà á, ká tó ṣe nǹkan kan, ká tó gbégbèsè, ẹ jẹ́ ká kọ́kọ́ máa consult àwọn tí wọ́n bá ní ìmọ̀ nípa òfin jù wá lọ. Wọ́n ó lè guide wa so that a ní lè fall a victim, a ní lè jẹ́ victim of circumstance. Tó bá yẹ pọ̀pọ̀lọpọ̀ bá ń wá, tó bá ń gbàmọ̀ràn, tó ń wádìí àbí tó ń béèrè kó tó ṣe nǹkan, ọ̀pọ̀lọpọ̀ ò ní máa jì sí ọ̀fìn wàhálà àbí dààmú tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn bára wọn. So bí ìmọ̀ràn mi fún gbogbo èèyàn tó wà ní social media àti apart from social media, gbogbo activities tí a bá ń ṣe in our daily endeavour, ẹ jẹ́ ká máa rántí pé ká tó ṣe nǹkan, ṣé n tí mo fẹ́ ṣe yìí, ṣé kò ní affect ọmọlàkejì mi, be it a Christian or a Muslim or oníṣẹ̀ṣe whatsoever. Ní tó bá ti ń ṣe, tó o bá ti ronú ìdàkejì ibi ṣé n tí mo fẹ́ ṣe yìí, ṣé kò ní affect èèyàn, tó bá ṣe tán, tó bá di pé ó affect ẹnìkan, àwọn tí ó affect yẹn, wọ́n lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti ṣe kíni, láti seek fún legal redress. So bí ìmọ̀ràn mi ṣe jẹ́ nìyẹn fún gbogbo àwọn èèyàn lápapọ̀.
Ẹ ṣeun bàbá. Ẹ dákun, awuyewuye kan lọ lórí àwọn èèyàn wa nílọrin, àwọn mẹ́sàn-án tí wọ́n fìwé pè lẹ́jọ́. Ẹ dákun, ṣé lóòótọ́ ni àbí?
Lóòótọ́ ni wọ́n pe lọ́ọ̀yà kan lẹ́kọ̀ọ́, wọ́n pe àwọn èèyàn mẹ́sàn-án lẹ́jọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ. Wọ́n pe Inspector General of Police, Commissioner of Police ti Kwara State, wọ́n pe Chief Imam Ìlọrin, wọ́n pe bàbá wa náà S.O. Mohammed tí wọ́n jẹ́ Secretary Council of Ulama, wọ́n pè wọ́n lẹ́jọ́. Wọ́n pe Council of Ulama as a body, as a registered trustees, wọ́n pe àwọn náà ní ẹjọ́. Wọ́n pe magistrate court, gbogbo magistrate court tó wà ní Kwara State, wọ́n pè wọ́n náà ní ẹjọ́. Wọ́n pe àbáwọ̀ Òkútagídí, wọ́n pe àwọn náà ní ẹjọ́. Wọ́n pe correctional center, wọ́n pe àwọn náà ní ẹjọ́. So àwọn tí wọ́n pè ní ẹjọ́ nìyẹn. Ọjọ́ Wednesday ní case yẹn come up ní Ìkòyí Federal High Court lẹ́kọ̀ọ́, and alhamdulillahi, bá yẹn sọ̀rọ̀ yìí, a ti gbéradì, a ti ready. Kódà lọ́la tá a bá ṣe ń ṣe tán ní kóòtù ń bí lọ́la la máa gbé flight lọ sẹ́kọ̀ọ́, inshallah. Tá a bá ṣe ń ṣe tán lọ́la ní kóòtù ń bí la máa gbé flight lọ sẹ́kọ̀ọ́. Àwọn bàbá wa náà, àwọn bàbá wa lọ́ọ̀yà àgbà Yusuf Ali SAN, àwọn wọ́n wà in charge matter yẹn fully, together with our team àti ọ̀gá wa Adélọ́dún. So inshallah, àjọ ń lọ lẹ́kọ̀ọ́, àjọ ń lọ sẹ́kọ̀ọ́ lọ́la ni lágbára Ọlọ́run, pẹ̀lú àwọn ọ̀gá wa SU Imam àti àwọn ọ̀gá wa YY Ajíbádé. So a pọ̀ báyẹn so tá ń lọ. So ẹ̀rù bà wá, iṣẹ́ tọ́lọ́run bá kọ mọ́ wa ni. Bọ́ bá gbé wá báyẹn, ẹ̀tọ́ wa náà ni ká lọ defend allegation tó bá fi kan àwọn bàbá yìí àbí tó bá fi kan Ìlọrin àṣewò.
So àbí Islam, bó ṣe rí nìyẹn, because mùsùlùmí ni wá, no doubt about it. Mùsùlùmí ni wá tọkàntọkàn. Ká yọ tí pé à ń ṣiṣẹ́ torí rán wa, ṣùgbọ́n bá yẹn ń ṣiṣẹ́ torí rán wa náà, bàbá tún rí ẹ̀gbin tó fẹ́ jẹ Islam àbí tó fẹ́ jẹ àwọn olórí wa nínú ẹ̀sìn, bọ́mọ tó bá jẹ́ ọmọlẹ́yìn rere, tó sì jẹ́ ọmọ tó jẹ́ pé ó mọ nǹkan tó ń ṣe, tó sì understand ẹ̀sìn ẹ̀ yé, kò ṣe ìdìgbà tó bá tó fìwé pè ẹ́ pé lágbájá àwọn náà wá dá sí tó wà nílẹ̀ yìí, kódà kan máa pè ẹ́ as a lawyer, ah, tó ti pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ah, ọ̀rọ̀ tó kan ẹ̀sìn mi ni, ah, ẹ̀tọ́ ọ̀yàn ó dá sí pé, ah, ẹ jọ̀ọ́ o, ibo lèmi náà ti lè ti kọ́ mi láti fi assist ẹ̀sìn mi. Bẹ́ẹ̀ náà ni tó wáyé pọ́dọ̀ àwọn ẹlẹ́sìn kejì náà ló ṣẹ̀ sí àwọn Christian, àwọn náà ní àwọn Christian tó jẹ́ pé lọ́ọ̀yà rẹpẹtẹ. Àwọn oníṣẹ̀ṣe náà, àwọn náà ní àwọn lọ́ọ̀yà wọn táwa dẹ̀ mọ̀ lára nígbà tí case yìí ti bẹ̀rẹ̀, àti ráwọn lọ́ọ̀yà tó jẹ́ pé ìṣẹ̀ṣe pọ́nbélé ni wọ́n, táwọn náà dẹ̀ wá dúró ti ìṣẹ̀ṣe, wípé àwọn wá dúró ti ìṣẹ̀ṣe ẹ̀sìn àwọn. So kò burú nù káwọn náà ní ẹ̀sìn ti wá, tí nǹkan kan bá fẹ́ tàbùkù wú lọ́nà òfin, tọ́lọ́run bá dẹ̀ ní káwa náà ní knowledge níwọ̀nba tiwa bí làákàyè wa ṣe mọ̀ láti fi defend ẹ̀sìn wa nílànà òfin, láì ṣe ti jàgídíjàgan, láì ṣe ti wàhálà, láì ṣe ti violence à ń jà. So kò sí tó burú nù ẹ̀. So tíjọ́ Wednesday tí ò bá sí strike àwọn NLC níjọ́ Wednesday, nígbà tí ó bá fi di wòyí Wednesday, á ti wà lẹ́kọ̀ọ́, á ti máa ṣe case lọ lọ́wọ́ báyìí ní Èkó. So bó ṣe rí nìyẹn.
Ní parí, ẹ dákun, bá wa dárúkọ yín fún àwọn tó ń wò lórí.
So lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Abdulquadri Adémọ́lá Abọ́lájí Àjàsà Esquire. So ẹ ṣé gan, Ọlọ́run wà pẹ̀lú.
Ẹlẹ́kọ̀ọ́ ni wá, ọ̀rọ̀ tá nábì wá sì sọ ọjọ́ wa lógún. Torí náà, Ọlọ́run ó jẹ́ kí gbogbo wa kábàlẹ̀ dáadáa bó ti mọ̀ nù ní sọ̀lú alánàbí yìí kẹrin.